One year down the memory lane, Ìmọ̀lẹ̀ is not resting in peace.
Ẹ dákun, ẹjẹ́ mọ́lá oṣù rè ọmọ ọlọ́ba ń ké o.
Dégbèga Àlàní, mo kí yín gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà o.
Lẹ́kàbọ̀.
Ikú Mohbad ṣe gbogbo èèyàn kàyéfì, ó jọni lójú.
Ó ṣe ní kàyéfì.
Ìràwọ̀ ọ̀sán wọlẹ̀ láfẹ̀mọ́jú, tàgbàtẹ̀wé ló ká lára o.
Mo rántí.
Omijé jábọ̀. Ẹ̀mí Mohbad ò sùn lọ́jọ́ náà lọ́hùn-ún.
Gbogbo èèyàn ló ká lára Àlàní.
Àtàwùsá àtìgbò, Yorùbá àtẹ̀yà míì bọ́ síta.
Gbogbo àwọn èèyàn gangan ló
Justice for Mohbad lórí tí gbogbo èèyàn ń kọ lórin lọ́jọ́ náà.
Òdodo, mo rántí.
12/09, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023.
What a black day. Lẹ́.
Ìràwọ̀ ọ̀sán wọ̀ láàyè.
Ìràwọ̀ ọ̀sán wọ̀, ó wọ̀, Ó bà nínú jẹ́ púpọ̀ púpọ̀.
ọmọ àlọ́bá jáde láyé. Ọdún kan lẹ́yìn ikú Mohbad rèé o.
Wọ́n yẹ
Ẹ̀yà wa gbójú okùn lé òwá jẹ́ ní agbá o.
Wọ́n disappoint Àbí ẹ̀fílẹ̀ kòtò.
Ẹ̀bá kúkú mọ́ ti wókù Mohbad o. Ìmọ́lẹ̀ ọmọ àlọ́ba tó lọ rèé sinmi.
Ìlérí Olúwa ní jẹ́ bẹ́ẹ̀.
Àbí ọdún kan lẹ́yìn ikú Mohbad, ẹ mọ̀ jẹ́ mọ́lẹ̀ ó sinmi. Àṣonírò lọ̀pọ̀ bloggers tí wọ́n ń fòkú Mohbad chase clout káyé.
Ìṣe ni wọ́n tiẹ̀ wá bò mọ́bì kan.
Ọ̀pọ̀ celebrities ni wọ́n dìde páwọn ó jàfẹ́tọ̀ ọmọ alọ́ba tó lọ rèé sinmi.
Wọ́n lọ rèé ra pósí, lọ ra gbogbo ẹ̀.
Ìyá Ìmọ́lẹ̀ sun títí bíi kójú fọ́. Bàbá Ìlérí ń gba interview dé interview bíi pé ìdájọ́ òdodo á dé lọ́jọ́ kan.
Abẹ́rẹ́ abíyá. Àwọn náà tiẹ̀ ń wọ studio lọ kọrin káàkiri.
Ẹ wá bòkú ọmọ ọlọ́mọ mọ́kọ̀rọ̀, ẹ gbọ́mọ ológo sinmi.
Ọmọ ológo Ìmọ́lẹ̀ la pè é.
Ẹ ṣe eré o. Ọjọ́ lọ́jọ́ wọn wókù Mohbad kúrò nínú kòtò.
Inú gbogbo èèyàn tiẹ̀ dùn ní Àlàní.
Inú gbogbo èèyàn dùn pé ìdájọ́ òdodo dé tán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé mọ́lẹ̀ wọ laboratory dìgbàdìgbà, wọ́n kọ́ ọmọ ológo bí ẹni kúnràn. Dágà ọbẹ̀ làṣẹ dàìbú àtàkè jẹun lára ọmọ alọ́ba Adégbòyèga Àlàní, àyà mi já.
Òótọ́ ni, mo rántí.
Wọ́n ṣá òkú ọmọ ológo láti mọ ohun tó ṣokùnfà ohun tó yọwọ́ ẹ̀ kúrò láwo.
Wọ́n lọ sí
Ó pẹ́ tán, within 24 hours ó yarí sí autopsy. Ṣùgbọ́n ní tìlérí Olúwa ọmọ alọ́ba, oṣù 5 6 pé àmọ̀rẹ́sì kankan.
Wọ́n disappoint. Kọ́lọ̀
Ẹ ò fèsì autopsy ránṣẹ́, a ò tún bínú.
Àbí?
Ẹ̀kọ́ ọmọ ológo sí wẹ́wẹ́, fi kìrí ẹ̀jẹ̀ bá.
Wọ́n kún sí wẹ́wẹ́, wọ́n sọ de kìrí.
Bẹ́ẹ̀ bá tí ìbọ̀ mọ́lẹ̀ máta, ẹ kó bá àti ẹ̀tẹ́ ẹgẹ́ kò fún wa ká lọ rèé gbé sìn.
Àbí?
Àbí ṣe bó pórí adé yìí sùn ta ni?
Kọ́lọ̀ ó ṣàánú wa.
Ó lé lọ́dún kan báyìí, àmọ́ bí òkú mọ́lẹ̀ wà.
Àti ẹ̀wá gbòbí tó gbé sí gan.
Dégbèga Àlàní, ọmọ ológo la mọ̀ pé lérí Olúwa. Ẹ̀bùn mọ́lẹ̀ mọ́kùnkùn ẹ̀sìn ní adákẹ́.
Ìmọ́lẹ̀ gẹ́gẹ́ la pè é.
Mr Lọ́ba, bàbá Mohbad Ìmọ́lẹ̀, studio kan lẹ̀ ń gbà, adékejì orin lẹ̀ ń kọ káàkiri.
Àbí ẹ dáhùn o. Ṣebí kọ́lọ̀ ó gbà wá ní báyìí?
Interview ranù lẹ̀ ń attend, ibo lòkú Mohbad wà náà?
Ẹ sọ fún wa, ibo lòkú Mohbad wà.
Bóyá ẹ tiẹ̀ wà lára àwọn tó bọ òkú Ìmọ́lẹ̀ mẹ́gùn sí kẹ́ ẹ wá wí.
Ẹgbẹ́nu sí máìkì, àwọn ọmọ Nàìjíríà fẹ́ gbọ́.
Ìranù lẹ̀ ń ṣe sà. Ńṣe nìyá Ìlérí tiẹ̀ yọjú fúngbà díẹ̀ tí ń sunkún bí egbére.
Kọ́lọ̀ ó ṣàánú.
Lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan, ìyá pòórá, mọ́mí lọ ń dóko tuntun. Tọ̀ lẹ́ o, Déwùmí aya Ìlérí, ọkọ rẹ̀ bẹ́ ń pamọ́, bóyá àwọn ẹni bí ti fi fún jàǹpẹ̀rẹ̀ jẹ, kò sẹ́ni tó mọ̀ o.
Ìyá mò ń kọ́ sálàáfíà ló wà.
Àbí ṣé you don reselect a new dick ni kó o sọ fún wa?
Àní o gbẹnu sí máìkì.
Ẹ dákun, ẹ yọ̀ǹda òkú Mohbad fún wa ká lọ rèé gbèsè nísìnyí ẹ̀yẹ.
Ẹ yọ̀ǹda, ẹ já lọ rèé gbèsè nísìnyí
Ẹni yìí ni Mohbad, kì í ṣẹni ẹ̀tẹ́.
Òótọ́ ni.
Bó bá tiẹ̀ wá sílé ayé wa tó ṣe ẹbí yàn, yẹ kó sí ọ̀run náà lọ.
Kò yẹ kó tún sọ̀run lọ. Àbí?
Ẹgbẹ́ ọmọ ológo sinmi.
Ẹjọ́ sinmi.
Mohbad sọ fún honourable burial. Ẹ̀yin ìjọba alẹ̀ yìí, ẹ dá sọ̀rọ̀ Mohbad Ìmọ́lẹ̀ ọmọ alọ́ba o.
Ìjọba, dá sí. Ó tó kẹ́ ẹ sọ̀rọ̀ o.
Ó tó kọ́ ọmọ ológo fẹ̀yìn lélẹ̀ kó lọ rèé sinmi nísìnyí ẹ̀yẹ.
Ó tó kó tiẹ̀ lọ rèé sinmi.
Mohbad deserves an honourable burial. Ẹ dákun, ẹja fún.
Ẹja fún nísìnyí ẹ̀yẹ.
Ẹ fún wa lókù Ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀ Dégbèga Àlàní, Àlàní Akéwì lèmi ń jẹ́ o.
Ọkùnrin ló ń ké sí. Ilẹ̀ káàbọ̀ ọmọdé yìí.
Ilé wa bàbá gbé bí mi, ọ̀dẹ̀dẹ̀ wa nìyàwó mi dàgbà.
Ìpàdé tún dìgbà míì o.
Ẹ fún wa lókù Mohbad.